Mo lọ́lọ́run. Mọ́mí mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run. Dádì mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run. Èmi á lówó torí mo lọ́lọ́run. Let me hear you say I pray, I pray, I pray. Make money enter. Let me hear you say I pray, I pray, make money enter. Yeah. Break it down.
Daddy mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run. Mummy mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run. Popsi mi ò lówó ṣùgbọ́n mo lọ́lọ́run.
Èmi á lówó torí mo lọ́lọ́run. Let me hear you say.
Rasheed ló record mi, ẹ bá mi repost yẹ. Listen. Ṣe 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 ẹ tẹ́tí, mo ní kẹ́ máa gbọ́ mi. Èmi ni mo rẹ́ ni mi mo ń jẹ́ kó máa gbọ́n mi. Kò sẹ́ni rí mi nígbà tójú owó ń pọ́n mi. Industry mo ń bọ̀ very soon, ẹ máa gbọ́ mi. Mọ́mí mi máa wọ́n mi pọ́nmọ́ mi. Máa ṣe jẹ́jẹ́ kó má fìwà burúkú ẹ̀. Bákan tó máa jẹ́jẹ́. Sórí ẹ̀ tí ń bá rìn lọ ládùúgbò mo máa ṣẹlẹ̀ jẹ́jẹ́. Very soon máa tó di world famous bíi ti bàbá kẹ́kẹ́. You have got a swag up on now 50-50. I wanna get us money run now city city. I had a dream, woke up on a new Bugatti, got it one up for me, my nigga, why? Or guinea guinea, but tell me power. Ìrètí ń bẹ tí màrá ti Fọlákẹ́ dó àti ìrètí ń bẹ. But lórúkọ bàbá, ọmọ, àtẹ̀mí mímọ́ gbogbo ṣòro ayé mi ni máa pa wọ́n dẹ̀ ní mímọ́. Ìgbàlódé.